Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Mo tún sọ lẹ́ẹ̀kan sí pé ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Kí n tó ṣe ohunkóhun, mo rántí wípé àdúrà yìí tá a máa ń ṣe lóru ó pé 21 lénìí. Mo kọ́kọ́ fẹ́ sáré gbàdúrà fẹ́yìn ìyá mi, ẹ̀yin bàbá mi tá a dìjọ gbàdúrà yẹn. Gbólóhùn kan ni fẹ́nìkan. Bólúwa ti ń bẹ láàyè lórúkọ Jésù Kristi, ẹ ò ní gba àgbàdànù àdúrà. Àǹtí Àánú Olúwapọ̀, ẹ jọ̀ọ́ bẹ́ ṣe ń wọlé, ẹ máa bá mi share program yìí. Lábẹ́ bó ti lè hùn kórí, mo gbàdúrà fún yín o lórúkọ Jésù Kristi, aṣọ ìbànújẹ́ táyé máa ń bọ́ sí èèyàn lọ́rùn kò ní bá yín lára mu. Mọ́mí Margaret Ìdòwú, ẹ gbọ́, ẹkún àdásùn nínú ayé yín, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè nínú ọdún yìí, ó máa dópin. Àṣẹ tá a fún ọjọ́ lọ́jọ́ fi ń yọ o, èyí tá a fún oòrùn òun ló fi ń ràn. Kò sí ẹyinjú tí ń bá oòrùn wo àwòṣẹ́jú tí ò ní dami, èèwọ̀ ni. Àṣẹ Ọlọ́run ni. Ìta fúnná ló fi jó tí ò mójú ẹni tó dá. Èyí tá a fún ọká òun ló fi ṣọkọ ẹranko nínú igbó. Ẹrankẹ́ran tí ọká bá ti sọ lóko, ó máa padà wá kú sí lẹ́nu ni. Èyí tí a fún àkékè òun ló fi ṣọkọ erin. Bó tilẹ̀ hùn kí erin tóbi tó láyé, ẹ gbọ́ mi dáadáa, bó tilẹ̀ hùn kí erin tóbi tó láyé, tí àkékè bá gé jẹ tó bá relax, ó dáyé àtúnwá nìyẹn. Èyí tá a fún mi ni mo lò gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run Elédùmarè. Àǹtí Dúpẹ́ ṣe wà ń bẹ̀, mo gbà á ládùúrà fún yín lóru gànjọ́ yìí. Bólúwa ti ń bẹ tẹ́ẹ̀mí ẹ̀ wà láàyè, alágbára tó ní kẹ́ fi ilé ayé yín máa sunkún tàbí kẹ́ máa dá àdágbé àdáfà, iná Ọlọ́run ó gbaṣọ lára wọn. Màmá Fọlámi, mo gbàdúrà fún yín, ìrìn àjò yín láyé lórúkọ Jésù, àtẹ̀yìn àti gbogbo ọmọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun kò ní sú yín. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ jọ̀ọ́ ẹ máa bá mi share program yìí. Àǹtí Fọlákẹ́, mo gbàdúrà fún yín lóru yìí. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, aláyànlé tá a torí yín yàn láti máa ṣọ́ yín, kò sí nǹkan méjì láti fà yín wálẹ̀. Mo gbàládùá lóru gànjọ́ yìí, irú aláyànlé bẹ́ẹ̀ tí ò bá ti padà kó kú lójijì. A sharp knife need no force. Èmi ò ní ìdí kéèyàn ó gbàgbọ́ wípé ìpè ń bẹ lórí mi. Ẹ mọ̀ pọ́rọ̀ ó ṣe Yorùbá kò ṣe Yorùbá, wọ́n pa Yorùbá, wọ́n ń da Yorùbá láàmú, òun là ń bá ká, àráyè wọṣọ, àráyè gbélé, àráyè gbọ́nà. Ogun Yorùbá ò sí nípò, Yorùbá ò sí ní kọ́sítọ́ọ̀mù, Yorùbá ò sí lọ́lọ́pàá, Yorùbá ò sí ní àmì, Yorùbá ò sí ní nǹkan kan là ń pariwo kiri. Yorùbá ti wá wà ní nǹkan báyìí, so ọkàn tí ń balẹ̀, àwa náà lè máa wọṣọ, a lè máa ṣe bá a ṣe fẹ́ báyìí, so a lè bẹ̀rẹ̀ àdúrà wa padà. Ẹ a dúpẹ́ pé ìrìn àjò tá a rìn lórí ọ̀rọ̀ Yorùbá kò já sásán. Òmùgọ̀ lẹni tó bá sọ pé ó já sásán, ẹ má bá wọn jiyàn, tó bá yá máa yé wọn. N tó ti dàrú tẹ́lẹ̀, Ọlọ́run wá dé lóun fẹ́ tó wọ́n ní kò sáàyè, mo fẹ́ wo ibi tó fẹ́ gbégbà. Màmá Esther Ayọ̀délé, mo gbàdúrà fún yín, ògo tuntun tó wà lójú ọ̀nà fún yín. Kí n tó so ohunkóhun, Olúwa ní gbàdúrà fún yín. Àdúrà yìí pé 21 lé ní. Mo gbàdúrà fún yín, ògo tó wà lójú ọ̀nà yìí, alágbára tó mú irin dání kóun fẹ́ lù ú fọ́, májẹ̀mú ìpè lórúkọ Jésù Kristi kó la igi mọ́ ọwọ́ ẹ̀, irin yẹn kó jábọ́. Ẹ bá mi ṣàmì àdúrà yìí dáadáa. Oh my God. Àǹtí Àbíkẹ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ibi tí a fi ọ̀rọ̀ yín kọ́ wípé ẹ ò ní jẹun ọmọ láyé, mo máa tú àwọn èdìdì kan lálẹ́ yìí.
Mò ń sọ̀rọ̀ kan láàárọ̀, iṣẹ́ tá a fi àkékè ṣe. Àwọn tó bá mọ ewé àti egbò, wọ́n ń pe kinní kan ní ewé rẹ̀kúrẹ̀kú, ó ti yé wọn. Ewé mọ́dẹ̀ṣìnà, ó ti yé wọn. Ewé iná, ó ti yé wọn. Ewé jókòó jẹ́, ó ti yé wọn. Pẹ̀lú àwọn nǹkan kan tó bá ti pa mọ́ àkékè yẹn, ó ní báwọn obìnrin ṣe máa ń lò ó. Tó bá ti lè lò ó torí ọkọ ẹ, ọkọ yẹn kò tún láàánú ẹ lójúmọ́ láyé. Ọkùnrin yẹn kan máa wọ́ndà pé àbí ìyàwó mi tí mo láìkì tẹ́lẹ̀ kọ́ lélẹ́yìí. Ta ló sọ fún ẹ pé kò sáyé? Oh my God, mi ò ní much time láti lò lóru èní. Mo gbà ládùúà, àǹtí Àbíkẹ́, ibikíbi tó léwu kẹwàá, afẹ́fẹ́ kì í fẹ́ nílé kó má kangi oko. Gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè, alágbára tó sọ wípé ẹ ò ní rẹ́rìn látàárọ̀ kalẹ̀, irú alágbára bẹ́ẹ̀ kó kú lójijì. Alájà mi náà ṣe rámi àdúrà yìí ṣe. Mo gbà ládùúà fún yín o, lábẹ́ bó ti lè hùn kórí, ìrètí yín láyé nígbà tẹ́ bá lẹ fẹ́ fẹ̀yìntì láti jẹ́ àwọn tí máa kórè ògo ènìyàn, wọn ò ní lágbára lórí yín. O gbogbo ẹ̀yin tẹ́ bá mi rìnrìn àjò àdúrà ìṣọ́ òru yìí, ẹ̀yin dà? Ẹnjíníà Peter, ibikíbi tó lè hùn kẹwàá, gbogbo ìgbà tẹ́ bá ti ń kanlẹ̀kùn fún ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ kan lẹ béèrè, ìrànlọ́wọ́ lọ́nà mẹ́ta, lọ́nà méje, lọ́nà tẹ́ ò béèrè fún, lórúkọ Jésù Kristi, ó máa máa wọlé tọ̀ yín. Màmá òkú wọbì, ta la lágbára tó dàpọ̀ mọ́rin àjò yín tẹ́ pè léèyàn tí kìí ṣèyàn, iná àti àrá lórúkọ Jésù Kristi, ó yá, ó pè yín níyà. Margaret Ìdòwú, mo máa gbàdúrà fún yín màmá. Ta ló gbé korobá fún yín tó ní kẹ́ máa pọnmi sájáde apẹ̀rẹ̀? Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi, ó yá, iná fi májẹ̀mú gbaṣọ lára ẹ̀. O ò bá dẹ̀ ṣàmì àdúrà yìí o. Màmá Bọ́lájí àní, mo gbà ládùúà. Ta ló sọ wípé kẹ́ ẹ rìn, kẹ́ ẹ sáré títí, ìgbà tó bá kù ìṣẹ́jú 2 kẹ́ ẹ jèrè, wípé kí ìrìn àjò sú yín? Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù, ogun ọ̀run kó fi ṣètùtù àdúrà. Mo gbà ládùúà. Ok, ìwọ ò mọ̀ ní má wọ́rì, o ti mọ̀ náà nìyẹn, lọ béèrè, ẹ lọ wọnú profile mi kó check mi. Màmá fún mi láyọ̀ Akínfọláyan, mo gbà ládùúà fún yín. Ibi tó bá yẹ kẹ́ ẹ ti wẹ̀, kẹ́ ẹ ti yán kọ̀ọ̀kan, alágbára tó lòun á wọ̀ yín láṣọ ẹ̀gàn, irú alágbára bẹ́ẹ̀ kó sọnù lójijì. Sàlámì Ọmọwùnmí, gbọ́ọ̀rọ̀ Olúwa, lábẹ́ bó ti lè hùn kórí, lórúkọ Jésù Kristi, tálẹ́dìjọ́ ń figagbága tó bá lóun ò ní gbà ọ́ láàyè láti gun bí ògo, lórúkọ Jésù Kristi, ó yá, eré ikú kó kánjú ẹ̀, ó yá, kó sáré wọ kòtò. Màmá Spencer, mo gbà á ládùúrà fún yín. Ìrìn àjò yín láyé lórúkọ Jésù, ìgbòkègbodò yín, gbogbo ipá tí ẹ sà lórí ọ̀rọ̀ Yorùbá lórúkọ Jésù Kristi kò ní já sófo. Wọ́n lè máa sọ fún yín pé ẹ kàn ṣe lásán ni. Ta ló sọ fún yín pé ẹ ṣe lásán? Bíbélì ní ẹ sọ fún ènìyàn rere wípé yóò dára fún, pé yóò jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Màmá Spencer, mo fàsìkò yìí gbàdúrà fún yín o. Lábẹ́ bó ti léhùn kórí lórúkọ Jésù Kristi, ẹ ò ní kánjú wọ kòtò. Gbogbo alágbára tó bá bá yín bínú ògo lórúkọ Jésù Kristi, ìbínú Ọlọ́run máa kọlù wọ́n. Taiwo Hassan, mo gbà á ládùúrà fún yín o lórúkọ Jésù Kristi. Ogun ká lé kókù díẹ̀ kábà kó má bọ́ sí, ó gbiná. Abíóyè Rukayat, ogun promise and fail níwájú yín lórúkọ Jésù, àrá kó palẹ̀ mọ́. Mama Kọ́rì, mi ò mọ nǹkan tẹ́ ń là kọjá lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n mo rí pé ìjì ń jà, ìjì yẹn lágbára. Mi ò lè tú orí afẹ́fẹ́ ni mo wà. Ibikíbi tó léhùn kẹwàá, afẹ́fẹ́ kì í fẹ́ nílé kó má kangi oko. Màmá Kọ́rì, Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀dá tó torí yín fọwọ́sowọ́pọ̀, gbogbo ẹ̀dá, oh my God, àwọn wo ló ṣe pàdé òdì? Lórúkọ Jésù Kristi, iná tú wọn ká, iná tú wọn ká, iná tú wọn ká, iná kó tú wọn ká. Oh my good God. Mo fàsìkò yìí gbàdúrà. Màmá Dorcas Olúwatìmílẹ́yìn, lórúkọ Jésù Kristi, ibi tí wọ́n jókòó sí tí wọ́n ti ń retí pé ẹ máa tó sáré wá, pé ẹ máa tó ké gbàǹjarè, àrá kó palẹ̀ wọn mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń type, tẹ́ ń tẹ love, tẹ́ ń comment, tẹ́ ń bá mi share, ìrìn àjò ọdún bíi 3, gbogbo ẹ̀yin tẹ́ dúró, ìjíjà àrá sán, ẹ̀yin tẹ́ ò padà. Mo fàsìkò yìí gbàdúrà, ẹ ṣẹ̀ fẹ́ jọlá wòlíì ní báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé gbogbo ìrìn àjò ọdún 3 yẹn, a ò lè gbélé, a ò lè gbé ta bá rìn títì gan ṣe la máa máa wò fòyìfòyì, torí pé Allah ò ní gbà kí Fúlàní kó wa lẹ́rú. Àwọn kan ní ẹ bàbá tó débẹ̀ náà, àwọn ò mọ̀ tó fẹ́ ṣe. Èmi ò fẹ́ mọ̀. Ohun tí mo mọ̀ ni pé Yorùbá ni. Ọlọ́run dẹ̀ mọ̀ sí bó ṣe débẹ̀, torí pásìkò Yorùbá rèé, ẹ àsìkò tá a fẹ́ jọ lára wa rèé. Bó tilẹ̀ òun kó le tó, wọ́n ní kó gúnyán nínú ewé, kó robẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni tó máa yó máa yó. Bó ti hùn kó le tó, lábẹ́ bó ti hùn kó le tó ní Nàìjíríà tàbí lókè òkun tó wà, màmá bàbá tó rí àmì àdúrà ìṣe kò ní lé mọ́ mi, kò ní lé mọ́ yín. Àdúrà yìí ó pé 21 lé ní. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ gbà á pẹ̀lú mi, àtẹ̀yin tẹ́ ò tiẹ̀ bá mi dàpọ̀ lórí WhatsApp, ṣùgbọ́n tẹ́ pàdé program yìí, mo fàsìkò yìí gbàdúrà fún yín, ẹ ò ní sunkún, ẹ ò ní mọ̀ bànújẹ́, ìbànújẹ́ yín kó dayọ̀, ẹkún yín kó dẹ̀rín, àdágbé àdáfà lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà fún yín, nínú ayé yín kó dópin. Ìrànlọ́wọ́ òjijì mo pè é fún yín, ó yá kó dìde. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Gbogbo àwọn tó wá dúró sábẹ́ igi tó ń retí yẹ̀yẹ́ wa, àtẹ̀mí àti ẹ, bólúwa ti ń bẹ tẹ̀mí ẹ wà láàyè, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ẹ ọlọ́dẹ ni tó ń wò ìṣẹ́jú akàn, orí ẹ̀gùn ló máa kú sí. Mo gbàládùá, ibi tó dúró sí, bólúwa ti ń bẹ tẹ̀mí ẹ wà láàyè, ibẹ̀ ni wọ́n ti máa tọ̀, ibẹ̀ ni wọ́n ti máa yàgbẹ́ táwa fi máa débi tá a fẹ́ dé. Àfi tó bá ronú pìwàdà, kò ní yí padà. Àṣẹ́gun Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ bá mi share broadcast yìí gbogbo ibi tó bá dé, gbogbo ẹ̀yin tẹ́ share ẹ̀, àánú máa fọhùn fún yín nígbà tẹ́ lérò àti ìgbà tẹ́ lérò. Ibi tẹ́ ti kanlẹ̀kùn lórúkọ Jésù, àti ibi tẹ́ ò lérò àti ibi tẹ́ ò ti kanlẹ̀kùn, ilẹ̀kùn àánú á ṣí fún yín, ilẹ̀kùn ikú á tì. Ọba tó ṣí tẹ́nikẹ́ni ò lè tì, ọba tó tì tẹ́nikẹ́ni ò lè ṣí, á ṣílẹ̀kùn ayọ̀ fún yín, á tilẹ̀kùn ìbànújẹ́ pa. Bẹ́ẹ̀ ló máa rí o, láé àti láéláé, àmín. Ọ̀rọ̀ mi ò pọ̀ léni. Ẹ bá mi pe àáfàá Akeem kó súnmọ́ bí. Àáfàá Akeem, mo wo fídíò tẹ́ ṣe. Mi ò kí ń dédé call èèyàn out, mi ò kí ń ṣe ẹni tó máa ń dédé call èèyàn out, but I have to call you out. Àáfàá Akeem, Alhaji Akeem, mi ò pérí yín fún kùsà, mi ò pérí yín fún àrùn, mi ò pérí yín fún bànújẹ́. Nírìn àjò Yorùbá tá a rìn lọ yẹn, ẹ jẹ́ ọ̀kan láàrin àwọn tí mo bẹ̀rù Ọlọ́run lára yín, mo kàn fi ọ̀wọ̀ fún Ọlọ́run lára yín ni. Ẹ jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé Ọlọ́run pọ́n yín lé, kì í ṣe pé ẹ̀yin náà lẹ mọ̀ ọ́n ṣe débẹ̀, ṣùgbọ́n ó wù Ọlọ́run láti pọ́n yín lé. Àfáà Akeem, mo kí yín, mo kí yín gidi gan, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣùgbọ́n bàbá mi, mo rí fídíò tẹ́ ṣe, ọ̀rọ̀ mẹ́ta péré ni mo kàn fẹ́ sọ fún yín sà.
Inú mi ò bá dẹ̀ dùn, Àáfàá Akeem, tẹ́ bá lè gbọ́, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Kì í ṣe pé ẹ bú bàbá Tinubu náà, but ẹ sọ̀rọ̀, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan. Ẹlẹ́ ti bú wọn rí. Ẹni tá a lè bá tún sọ̀rọ̀ sí tí ò bá ṣe bàbá Tinubu, ṣèbí kan gbòógì ni wọ́n lọ jẹ́ láàrin àwọn aṣíwájú wa nílẹ̀ Yorùbá. Ṣèbá wọn ló yẹ kó máa torí bá ta wá. Mo rí fídíò yẹn, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan. Mo wá rígbà tí mo rí pé màmá ọba ńlá, mo rí pé màmá yẹn bínú, wọ́n dá yín lóhùn lọ́nà tí ó lágbára díẹ̀. Ọ̀rọ̀ kìíní rèé, ẹ jọ̀ọ́, ẹ má fi bínú sí màmá ọba ńlá o. Èmi àti màmá ọba ńlá kì í ṣọlọ́rọ̀, mi ò rò pọ̀ mọ̀ mí rí, ṣùgbọ́n ẹ má reply wọn. Mo fọlọ́run bẹ̀yìn, that is number one. Ṣe rí nínú fídíò yẹn, àwọn ọ̀rọ̀ tẹ́ sọ náà ni pé ẹ bàbá Tinubu, ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí gangan ẹ lórí ọ̀rọ̀ Ìgbòho? Ẹ ṣe ẹ ní fi Ìgbòho sílẹ̀ ni? Ṣé ẹ ó yẹ kẹ́ mọ bẹ́ ṣe lè bá wọn ṣe? Tó bá já wọn Haúsá ló wọlé tàbá àwọn elédè kejì, ẹ wọ́n mọ bọ́ ṣe máa ṣe fọmọ ìyá wọn, ẹ ó máa jáde. Ẹ kú òun sà. Mo rí pé ẹsẹ̀ dé láti Mẹ́kà ni, bóyá gbà tẹ́ fi lọ ẹ ò mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé. Ẹni tó bá sọ pé ẹ try lórí ọ̀rọ̀ struggle Yorùbá, ó kù wọn ó kọ lọ́hùn. But Afa Akeem, ẹ jọ̀ọ́, mi ò bá rọ̀ yín, èmi kàn mú wá bí advice ni, ẹ lè gbà, ẹ dẹ̀ lè má gbà, but mi ò bá rọ̀ yín, Afa Akeem, tọwọ́tọwọ́ ni mo fi bẹ̀ yín. Kò bá dáa tẹ́ ẹ bá lè gbìyànjú kẹ́ ẹ bẹ̀ bàbá Tinubu lórí fídíò tẹ́ ṣe yẹn. Kò bá dáa tẹ́ bá lè bẹ̀ bàbá yẹn. Afa Akeem, ẹ ti ṣiṣẹ́ dáadáa. Èmi sọ kinní kan lóòótọ́, mo sọ pé mi ò ṣe Yorùbá Nation mọ́, ṣùgbọ́n ṣé mo nídìí kéèyàn kan ṣe máa fún mi láì identity kí n tó sọ pé Yorùbá ni mí ni? Ìjà agbára Yorùbá náà la ṣì ń jà lọ bá ṣe wà yìí, ṣùgbọ́n iṣẹ́ ti yàtọ̀. Mo máa sọ kódà bàtí gbogbo àdìjọ ń pariwo náà pé Fúlàní ni wá lára, mo máa sọ pé Yorùbá Nation tèmi yàtọ̀ sí tọ̀pọ̀lọpọ̀. Ìdí tí mi ò ṣe join anybody nìyẹn. Ṣùgbọ́n Bíbélì ní ká fi ọlá fẹ́ntọ́lá ń yẹ fún. Ìgbà tí mo rí páàyè yọ, mo pe àwọn èèyàn mi, mo bẹ̀ wọ́n. Ṣáà lè yọjú sí bàbá Májàsọ́lá, àdẹ̀yọjú àlọ́ kí wọn ó tán. Mi ò tẹ̀lé èèyàn kankan, ṣùgbọ́n tí n bá rí, màá sọ. Mo dẹ̀ dúpẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tá a sọ, Ọlọ́run ò jẹ́ ó gbálẹ̀. Ọ̀tá gbógun, wọ́n bú wa, a ò dá wọn lóhùn, ṣùgbọ́n bí tó fojú sí ọ̀nà ò gbàbẹ̀. Ẹni tó rẹ́rìn gbẹ̀yìn òun ló rẹ́rìn. Mo máa sọ, he who laugh last laugh best. Eégún tó kọ́kọ́ jó, ó máa ń wòran gbẹ̀yìn. Kọ́lọ́ má fi kú kíákíá pa ẹnikẹ́ni láàrin wa. Bàbá Afa Akeem, ẹ try gan, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ sọ yẹn kó má bàa tún padà di ọ̀rọ̀ tó tún lè padà implicate bàbá Májàsọ́lá. Dáadáa lẹ́yìn míì, ṣùgbọ́n ọ̀rọ̀ ti kọjá abẹ yẹn báyìí sà. Níbi tí ọ̀rọ̀ bàbá Tinubu dé báyìí, mo sọ̀rọ̀ kánjọ́ kan, mo ní ọ̀rọ̀ bàbá yìí ti kọjá ẹni tá a kàn máa dédé, ẹni tí èèyàn kàn máa dédé máa kọlù. Mo dẹ̀ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn, mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. Ẹ ò ṣe agbára lò báwọn èèyàn ṣe kọlù yín tó. Ah, ẹ fi bíbọ́ ṣe aláìgbọ́, ẹ tún show love. Ah, bàbá, you are wonderful, sir. Ẹ wà ní ṣìwàwù, ẹ ní tẹ̀lé lójú sà. Ìgbà yín á tulé lára, á tu oko lára bàbá Tinubu àti gbogbo ẹni tó fẹ́ yín tọkàntọkàn. Ìgbà tó gún yẹn gbóná gidi, mo rántí pé lórí sáìtì wa, mo ṣe fídíò kan tí mo ní ibi tọ́rọ̀ Yorùbá Nation dé yìí, ó dàbẹ́ ni pé àwọn kan wà, ọ̀tá bàbá Tinubu ni wọ́n. Ẹ má jà tanra wa jẹ. Ẹni tó bá wo fídíò yẹn á mọ̀ pé mo sọ. Wọ́n kàn ń pe Yorùbá Nation ní irọ́ ló ń pa. Ó ní tí mo rí, Lóòótọ́ pẹ́ díẹ̀ kí n tó rí, ṣùgbọ́n mo dúpẹ́ pé mo sọ ń gbà yẹn. Àwọn tó bú Tinubu, wọ́n lè bú o, but èmi dúpẹ́ pé mi ò bá wọn bú Tinubu. Bọ̀ mo sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé àwọn olóye ló lè tú. Ìgbà tí gbogbo ẹ dorí kodò, gbogbo àdìjọ bínú. Ìgbà tá a dẹ̀ rí pé ó ti ń gbórí sókè, àdìjọ dúpẹ́ náà ni. Àfa Akeem, ọ̀ràn kínní, ẹ má dá màmá Ọbańlá lóhùn. Tẹ bá lè ní pé sọ́ọ̀rì, mi ò mind. Ọ̀rọ̀ kejì, àwọn ọ̀rọ̀ tẹ sọ, ọ̀rọ̀ ti kọjá bẹ̀. Bàbá Májàsọ́lá lẹ̀ ń jà fún, ṣùgbọ́n kó má di wípé ọ̀rọ̀ tẹ sọ, ẹ túmọ̀ pé sọ̀rọ̀ tí mo sọ, tí mo ti ń sọ láti jọ́ yìí, tí mò ń gba ìṣòro náà ni mo tún wá sọ, tó tún wá le tó yìí, tó tún wá dá nǹkan báyìí lẹ̀. Lórúkọ Jésù, inshallah o, Ọlọ́run ò ní jẹ́ kóhùn bẹ́ẹ̀ kó fọ̀ lẹ́nu yín. Ẹ jọ, tẹ bá lè tún ọ̀rọ̀ yẹn ṣe, kò sẹ́ni tó rán mi sí yín o. Mo kàn rí fídíò yín ni tí màmá yẹn, màmá Ọbańlá ń complain. Mo wá wo fídíò yẹn dáadáa, mo rí i pé ah, bàbá Tinubu kọ́ ló yẹ ká bú mọ́ báyìí, torí Yorùbá ni wọ́n. Bàbá yẹn jinlẹ̀ nínú Yorùbá kọjá bọ́pọ̀lọpọ̀ ṣe lérò. Ẹ jọ̀ọ́, lọ́wọ́ yìí tí bàbá yẹn bá ń dàrú, ẹ ṣáà jẹ́ káwa máa gbàdúrà: Olúwa, má jẹ́ kára ní mí, má jẹ́ kára ní ilé mi. Tó bá ti ń la ìnira kọjá, sọ fọ́lọ́run: Olúwa, jẹ́ n padà jẹ́rìí, jẹ́ kó padà já sáyọ̀, jẹ́ ó já sọpẹ́, jẹ́ kí n padà jẹ́rìí lórí ara tó ní mí. Nǹkan tó kan gbogbo akùbá yìí nìyẹn. Ṣẹ́rí ká ní kì í ṣe pé kíní bọ́ sọ́wọ́ Tinubu ni, nǹkan ò bá yánjú báyìí lọ o. Òótọ́ ni pé à ń gbọ́ pé àwọn Fúlàní ń ṣe àwọn nǹkan kan again. Àwọn iṣẹ́ burúkú tó ti ṣe tipẹ́tipẹ́ ló sì ń ṣẹlẹ̀ o. Kì í ṣe wípé wọ́n tún ṣẹ̀ bẹ̀rẹ̀ o, no o. Ẹ má jẹ́ kí ọmọ Yorùbá kankan tó bá fẹ́ àlàáfíà fún Sunday Igboho, tó dẹ̀ fẹ́ àlàáfíà fúnlẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kára ọmọ Yorùbá kankan tó dojúkọ Tinubu. Ẹ̀wọ̀n kí mò ń tẹnu mọ́rọ̀ yìí. Bàbá, ọ̀rọ̀ tẹ́ sọ ò burú o, ṣùgbọ́n àwọn kankan wà ń bẹ̀ á pẹ̀lẹ́ lákọ̀ ó lábùsà. Mi ò bá yín jà, wọ́n lè tún wá bá yín pé kẹ́ ẹ bú mi o, pọ̀ tí mo fa gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Àdàbí tí ìbá ṣe pàlàáfíà lèmi wá. Ìkẹta tí mo kàn fẹ́ sọ òun ni pé kò bá dáa for now bí ọ̀rọ̀ tí màmá yẹn sọ pé tó bá jẹ́ pé lóòótọ́ làwọn èèyàn fẹ́ kí Ìgbòho padà sílé, àwọn Kútọ́nù ní kẹ́ ẹ dojú ọ̀rọ̀ kọ. Bá a ṣe pariwo ńgbà yẹn pé Kútọ́nù, ẹ má release ẹ̀ fún Nàìjíríà o, ẹ jẹ́ kó pariwo báyìí pé Kútọ́nù, ẹ jọ̀ọ́, ẹ lè release ẹ̀ báyìí, ṣùgbọ́n ẹ má release ẹ̀ sọ́wọ́ ikú o. Tinubu kọ́ ní kábàjà. Ìjọ kan náà tí mo rí brọ́dà wa, brọ́dà Gbẹ̀dú, tó sọ̀rọ̀ tó ní ẹ tí wọn bá fìgbówó lẹ̀ láàrin oṣù 3 bí Tinubu ṣe wọlé, àwọn abẹ́rẹ́ rally padà. Mo ní rally wo lẹ tún fẹ́ ṣe? Bọ̀ mo rí pé àwọn èèyàn padà bá wọn sọ̀rọ̀, mo rí pé wọ́n ti kọ́rọ̀ yẹn jẹ. Ṣe lẹ́yìn bàbá Tinubu yìí, kọ́lọ́run jẹ́wọ́ nǹkan tó fẹ́ jẹ́wọ́ fúnlẹ̀ Yorùbá ni, kò tún sí nǹkan kan mọ́. Tinubu ò ṣe bájà. Ẹni tó bá lọ́pọlọ lórí kì í bájọba jà. So ẹ jọ, ẹ bá wa ké sí gbogbo àwọn tó fẹ́ àlàáfíà fúnlẹ̀ Yorùbá àti fún bàbá wa Májàsọ́lá Ìgbòho. Ẹ rí pé mò ń tẹnu mọ́ nǹkan tèmi fẹ́ fún wọn: kó wọlé láyọ̀, kó má bọ́ sọ́wọ́ alágbèédá, kó má di pọ́ wọlé wọ́n tún sẹ́ẹ̀tì wọn. Ọ̀rọ̀ tá dẹ̀ lè sọ tó lè mú kí ìbínú tún dé pé ṣèbáwọn èèyàn ló tún sọ báyìí, ó bá wọn sọ̀rọ̀ ní ẹ̀ ń bára yín sọ̀rọ̀ ní ẹ má jà sọ mọ́. So ẹlẹ́ẹ̀kíní lẹ́ẹ̀kan sí, àfa Akeem, ọ̀rọ̀ mẹ́ta nìyẹn o. Màmá bá ńlá nǹkan tó sọ, ẹ má fi ṣèbínú. Ẹlẹ́ẹ̀kejì, Ẹ má jẹ́ ká rọ́mọ Yorùbá tó bá bàbá Tinubu jà mọ́. Ọmọ ṣe wọ́n tún mọ̀ ṣe àdúrà ní ká máa gbà. Bó tilẹ̀ òun kó le tó, Olúwa má fara ni mí àti ẹbí mi níbi tọ́rọ̀ dé. Ká ní Fúlàní ló tún bọ́ sí lọ́wọ́ kọ́ àbí Ìgbò. N tà ń sọ ẹ̀kọ́ la máa sọ. Ẹ má jà ká bá Tinubu jà. Tó bá pé lóòótọ́ lẹ fẹ́ràn bàbá Ìgbòho, lẹ́dẹ̀ fẹ́ kó wálé, lẹ́dẹ̀ fẹ́ àlàáfíà nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bá Tinubu jà. Ṣe ni ká gbóní ká kú máa bẹ bàbá yẹn. Mi ò lè sọ pé n tá a ṣe kù díẹ̀ káàtó, ṣùgbọ́n mo lè sọ wípé akọ̀yà fúnra wa lọ́wọ́ àwọn Fúlàní ni. Ọlọ́run dẹ̀ gbà fún wa, ó gbé bàbá wa síbẹ̀ tó jẹ́ Yorùbá. Bàbá sapá, Ọlọ́run dẹ̀ ṣe kínní, ó kún ipá wọn, ó kún. Ẹ má jẹ́ ká kọ́ bọ́ ọmọ Yorùbá kankan, mò ń tẹnumọ́ níbi pé wọ́n ń dìtẹ̀ Tinubu. Àgbẹ̀kọ̀yà tí mo join tó fi mí ṣe agbẹnusọ wọn, kì í ṣe agbára mi o, ohun Ọlọ́run ni o. Àgbẹ̀kọ̀yà òdẹ̀ ní ẹ́fà bá gọ́fìmẹ̀ntì jà ni mo ṣe join wọn. Ọba ò ṣe bá jà, olóṣèlú ò ṣe bá jà, ọba ò ṣe bá jà, ọba ò ṣe bá jà. Ṣàràfilẹ̀ ẹni tó bá ń fẹ́ àlàáfíà, ẹni tó bá ń fẹ́ àlàáfíà, ṣe la máa máa bẹ Ọlọ́run pé kó la ọ̀nà síbi tọ́nà ò sí fún wa, àádẹ́sà ipá. Àgbẹ̀kọ̀yà ò ní ẹ̀ bá bájọba jà, ṣùgbọ́n wọ́n máa jà fúnlẹ̀ Yorùbá ni. Àwa dúpẹ́ pé ilẹ̀ Yorùbá náà ló wà nínú ìjọba ń sìn, kì í ṣe àwọn aráabí, kì í ṣèjọba àgbà kan. Bí yẹn ṣe jẹ́ nìyẹn, kí wọ́n padà wá sọ́dọ̀ bàbá mi, pásítọ̀ wa Àgbàlá Gabriel. Mo ti sọ̀rọ̀ díẹ̀ lọ́sàn-án, ṣùgbọ́n mo kàn fẹ́ yan ni, àsìkò ọ̀rọ̀ tí ì tó. Bàbá Àgbàlá Gabriel, iṣẹ́ gidi lẹ́ ń ṣe. Àwọn aláàánú yín tọ́tì yín lẹ́yìn débẹ̀ yẹn kò ní sú wọn. Àwọn tó fẹ́ yín tọkàntọkàn, tí ó ń ṣe àwọn tó máa ń fúnni lówó láti gbé ní ṣubú, àwọn tó máa fúnni lówó tó tún máa gbé CNN pé tí ò bá ń ṣàwà kò mo ló fẹ́ dé, tó tún máa parọ́ mọ́ yín kó gbá wa tọrọ ń ṣe. Àwọn tó fi tọkàntọkàn ṣe fún yín, Ọlọ́run á máa gbé wọn ga lọ. Àwọn tó ń ṣe fáwa náà, Ọlọ́run á máa gbé wọn ga o. But bàbá, mo fi Ọlọ́run bẹ̀ yín níbi tọ́rọ̀ dé yìí, ẹ fọgbọ́n sí o, ẹ fọgbọ́n sí o. Gbogbo aláǹgbá ló danú délẹ̀, àmọ́ tínú run. Ẹ jọ̀ọ́, k'anybody má pè mí sìn, àmọ́ tínú run o. Mo dẹ̀ bẹ̀ yín nínú chọ́ọ̀chì yín, mo mọ̀ pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn, mo gbọ́ program Sister Maureen, wọ́n ní àwọn ọ̀rọ̀ kan ti dọ́dọ̀ àwọn èèyàn complain kódà nínú church pé ẹ̀ kí ń ràn àwọn ọmọ ìjọ lọ́wọ́. Òótọ́ ni, kì í ṣe òótọ́, ìyẹn ò kan èmi o, but èmi kàn bẹ̀ yín, bẹ́ẹ̀ ṣe ń ṣe fún àwọn celebrity táyé ń rí yẹn, ẹ jẹ́ kó máa rí ìtẹ́ ṣe fáwọn ọmọ ìjọ yín náà, kẹ́ ẹ lè lẹ́nu ọ̀rọ̀ lórí àwọn onísọkúsọ, àwọn ìka ẹ̀dá. Kódà níbi tẹ́ ẹ̀ dé, kí iṣẹ́ yín lè máa jà fún yín lọ. Èmi ò ọ fún yàn lóyún, tíyàwó yín ò bá ti complain, kí ni tó ẹnìkan láti wá complain? Tó bá ń wòlíì kó lọ fún aṣẹ́wó lóyún, what's your problem? Ṣé kò sínú Bíbélì ni pé Olúwa sọ pé Òsáyà pé kó lọ bá aṣẹ́wó sùn? Ẹ lọ kàwé Òsáyà náà, chapter 1 yín dáadáa. Ó dẹ̀ bá sùn tán, ó bímọ. Ó tún ní kó lọ ṣe kejì, ó tún bá sùn, ó tún lóyún, ó bímọ. Ó ní kó fi ọmọ yẹn kó fi sàsọtẹ́lẹ̀ páwọn ọmọ yẹn ò ní múnú ẹ̀dùn, pé bí inú wòlíì ṣe korò yẹn, kó máa fi sọ àsọtẹ́lẹ̀ fáwọn ọmọ Ísírẹ́lì tọ́lọ́run fẹ́ wọn bí ìyàwó, ṣùgbọ́n tí wọn ò fẹ́ Ọlọ́run, tó ń ṣàgbèrè ẹ̀sìn. Ọlọ́run tó jẹ́ pé ó lè lóun fẹ́ gba wájú ilé, kó dẹ̀ tún gbẹ̀yìn kùlé, ta ló fẹ́ bí?
Ẹ gbàgbé òṣì, alábòsí ò lè tán láyé. Tèmi kan ni pé tá a bá ṣe ń gbà á lọ́wọ́ àwọn èèyàn yìí, ká máa gbìyànjú láti invest ẹ̀. Ìta bá lè fi ṣe bakery, ìta bá lè fi ṣe farm, ìta bá lè fi ṣe kíni o, tá bá lè bó jẹ́ pure water company. Ṣe rí bá ṣe ń gbà lọ́wọ́ àwọn èèyàn yìí tó ń ṣe yìí, iyì ibẹ̀ ni pé àwọn tá à ń ṣe fún kọ́rí pé ó materialize sí pé wọ́n kàn ń gbà, wọ́n ń jẹ́ sórí bíi tèdè. Kí láǹfààní ilé ta kọ́ tá lè maintain? Kí láǹfààní mọ́tò tá a rà tá ò lè rówó repo sí? Mo gbọ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe pé ẹ tún ṣí ṣọ́ọ̀bù fáwọn ẹlòmíì. Ọ̀rọ̀ wa máa bá wa ràn yín lọ́wọ́ sáyẹ̀ ní ṣubú dànù. N kàn mú wá bí ìmọ̀ràn ni, bàbá mi Àgbàlá Gabriel, ẹ má wẹ̀yìn. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ní, kò ní rẹ̀ wá, ọ̀tá ló máa rẹ̀. Kàkà kó rẹ̀ wá, a máa mú rẹ̀, a máa mú lọ sódò. Ẹ máa báṣẹ́ yín lọ. Kò sí bí wọ́n ṣe máa máa ṣe rere tí ò ní ní distraction, but káwa check area bo ni mo gbà weak tí wọ́n fi rí mi. Area tí mo gbà weak tí wọ́n fi rí mi yìí, jẹ́ n tún bẹ̀ ṣe. Ẹ ó fóbìnrin kan lóyún, ṣé yẹn ló kàn sí ni? Tó bá fóbìnrin 10 lóyún, ṣé ó rape obìnrin yẹn ni? Ìgbà tóbìnrin yẹn ń gbà á, èmi ò tiẹ̀ fẹ́ sọ pé kò ṣe. Ìgbà tó dìjọ́ ń ṣe, ṣóbìnrin yẹn pariwo? Oh my God, àwọn èèyàn fọ́ nìgan. Ẹ̀ polè wá jà, ẹ̀ tún máa polóko wá wọn. Ṣé obìnrin yẹn pariwo àbó lẹ́ ẹ̀bà mójú? Ó ṣe wá jẹ́ pé ìgbà tó go dé tán lè wá ń pariwo? Mò ń struggle, mò ń wọnú gbó kiri, mò ń mú gàrí sùn, mò ń fi gàrí sóúnjẹ àárọ̀ ń sìn, ẹnìkan ò rí mi. Ọlọ́run wá gbá láàánú dìde, agbólógo dìde tán fún mi. Ìwọ kan wá ní ẹ mo bá ẹ sùn lábẹ́ bíríìjì ńgbà kan, ẹ èmi àti ẹ jọ ṣe quickie ẹ lẹ́yìn ṣọ́ọ̀bù kan gbà kan, ẹ èmi àti ẹ rubbish. Kò sí ibi tó bá fẹ́ kó lọ. Tí àwọn olèmi ò bá ti complain, ọwọ́ tẹ fi ń tẹ lọ́ọ̀fù yẹn, ọwọ́ yẹn ò ní rọ. Ẹni tó bá gbèrò ibi sọ́wọ́ yẹn, àrá ló máa sán pa. Ẹ ní fi gbọ́mọ sí o, ọwọ́ yẹn ò ní tọ́ sí bànújẹ́, ayọ̀ nìkan ló máa máa kàn. Ó ṣe jáde wá ń gbà yẹn. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ọ̀rọ̀ lady yẹn, tí ò bá ti jẹ́ set up, tí ọ̀rọ̀ lady yẹn ò bá ti jẹ́ set up, á jẹ́ pé lady yẹn òun fúnra rẹ̀ fi rẹ̀ lẹ̀ fẹ́ṣù, fún Sátánì, gẹ́gẹ́ bí ìránṣẹ́ tó ń ba ògo jẹ́ ni. Ọlọ́run dẹ̀ ní fún yín ṣe. Ọ̀rọ̀ ògbáriwo náà, alára lára ò tàun. Pásọ Gabriel òkè ó ń fi yín rẹ́rìn ni náà. Kọ́lọ̀ má kàn jẹ́ káwọn olóore jìnnà síyàn. Mo rí pé àwọn olóore ò jìnnà sí máa yẹn. Àìmọye àwọn lọ́ọ̀yà tó ti ń bọ́ kúlọ̀ ibi tẹ́ bá fẹ́ kẹ́ gbé lọ. Ẹni tẹ́ ẹ kàn lè tẹ́ lè ṣerú ẹ̀ fún lẹni tó jẹ́ pé kò séèyàn kankan fún, tàbí ẹni tó jẹ́ pé kò lọ́lọ́run. Bẹ́ẹ̀ ò tiẹ̀ léèyàn, tó bá ti lọ́lọ́run, kékeré ni. Ẹ̀yin wèrè, ẹ̀ẹ̀kan déédéé sọ pé ẹ ó bá mi sùn nígbà kan. Ẹ ẹlòmíà lọ, àwa lọ máa báyàwó eléèyàn, a máa sọ fún ẹ, ọkọ ẹ ṣé ò mọ̀ ni? Ẹ bó ṣe wà yẹn, aṣẹ́wó ni. Bó ṣe wà yẹn, ó ti dómi rí. Bó ṣe wà yẹn, kò mọ anything under skirt. Bó ṣe wà yẹn, ó ṣe jẹ́ pé gbà tí ó ṣe fẹ́ wo ṣe dúró sílé ẹ̀, kó tún ṣe, kó tí ṣe up. Ó ṣe jẹ́ pé gbà tó wá róbìnrin tó wọlé ẹ̀, tó dúró tì í, tó tún ṣe up, ìgbà yẹn ni wọ́n wá mọ̀ pé o fẹ́ lọ banú ìyàwó ilé ẹ̀ jẹ́. Ọlọ́run máa bá yọ gbogbo yín jẹ́ ni tẹ́ ẹ̀ bá ti stop. Ẹ má jẹ́ ká kọ ẹ̀yìn àdúrà sí. Àwa ò support rubbish o. Kéèyàn máa dẹ́ṣẹ̀ kó máa yọ̀ nínú ẹ̀ṣẹ̀, no.
Ẹni tó bá ti jẹ́ pé ó fẹ́ máa dẹ́ṣẹ̀ kó máa yọ̀ nínú ẹ̀ṣẹ̀, Ọlọ́run á dájọ́ ẹ̀. Bọ́ba ayé bá dájọ́ tí ò bá dá dáadáa, ọba òkè á tún dá. Ṣùgbọ́n nǹkan tá a lè pè family meeting, tá a lè pè pàdé àwọn alàgbà ká yanjú ẹ̀, ṣé gbogbo ẹ̀ náà ló ní ìdí ká wá sórí social media ni? Ìyàwó tó rí mi tí mò ń struggle, tó fi mílẹ̀, tó kọ̀ mí, tó lọ ń bà mí jẹ́ kiri pé mi ò ní future. Ìgbà tó wá rí pọ́nà mi bẹ̀rẹ̀ sí ní dá, tó wá lọ ń sunkún kiri pé mo mọ̀ rí o, ọ̀dàlẹ̀ ni. Ẹ mọ̀ pàrà ló máa pa, ẹ mọ̀ pé kò ní kú pé. Ṣé kó wá léyàwó lé ẹ̀ síta ń sìn torí pé ó ti fún ẹ lóyún, kó wá ní kó wá jókòó pátápì rẹ̀, ẹ̀ bímọ, tẹ bá dẹ̀ ti bímọ, á dẹ̀ gbọ́mọ ẹ̀. Tó bá dẹ̀ ló fẹ́ fẹ́, kò sí problem, kọ́ bẹ́ẹ̀ gbalé. Níjọ́ tó bá ti ráàyè yọjú sí ẹni tí ò bá ráàyè lọ́dún 10, kò ráàyè náà nìyẹn, ẹ̀ lè pa á, máa send owó ọmọ ẹ̀. Èmi ò believe nínú pé kárẹ́ni tó ń gùn kíkà máa ba tiẹ̀ jẹ́. Kò easy láti gùn kí o. Ìwọ tó bá ti tọ́jú ilé ẹ dáadáa, tó bá ti jẹ́ kó lọ mọ́ ẹ lọ́wọ́, ó kù sí ẹ lọ́wọ́. So Pastor Gabriel, ẹ jọ̀ọ́, mo kàn mú wá bí ìmọ̀ràn ní sà. Bàbá ń ṣe fundraising, tọ́lọ́n bá ń fún wa ṣe, tá à ń ráwọn èèyàn ṣàánú wa, ẹ jẹ́ ká máa fi sí planning sà, ká máa invest, ká máa ní business, ká máa ní company. Kò sí nǹkan tó burú tí pastor bá ní company. Ayé àtijọ́ ni pé pastor lè go into politics, pastor lè go into business. Ojú ti là. Wọ́n fẹ́ ká máa ṣagbe ní, Ọlọ́run ò ní gbà fún wọn. Aláàánú á dìde fún wa. Àwọn tó dẹ̀ ti dìde ò ní kú, wọn ní sọnù. Gbogbo ẹ̀yin tádìjọ́ gbàdúrà 21 days yẹn, a tún ti ń múra fún mi lórúkọ Jésù. Omi ò ní balẹ̀ kó má nípa o, ẹ máa rí pa ayọ̀. Just watch out, ẹ máa rí sí ayọ̀. Kò jẹ́ bó ṣe jẹ́ nípa scorpion tí mo yọ jáde sí yín láàárọ̀. Ẹ jẹ́ n parí iṣẹ́ yẹn fún wa. Mi ní sọ́tán torí àwọn ìkà. Ewé méje ni wọ́n máa ń lò pẹ̀lú ẹ̀. Tó bá ti lò tán, wọ́n máa ń fi ń báyàn sùn ni. Hey, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ tó ń wò mí. Orí yín ò mà ní gbàbọ̀dé ayé. Mi ò mọ̀ bóyá wàá rí orí ẹ dìmú. Ìṣẹ̀dá mi lábẹ́ bó tilẹ̀ òǹkórí lórúkọ Jésù ò ní gbàbọ̀dé ayé. Ah! Àbọ̀dé ò dá o, àbọ̀dé ò dá o, yéé. Orí mi máa gbà, ẹlẹ́dá mi máa gbà, é o, ìbọ̀dé ò dá o. Àwọn míì wà, ìlẹ̀kẹ̀ ni wọ́n máa ń ṣe sí. Tó bá ti gbé sídìí, tí ọkọ ẹ bá ti lè gorí àyà wọn, tó bá ti fi bá wọn sùn, ó parí. O ò lè fáìn mọ́ lójú ọkọ ẹ, wàláì. Ọ̀nà mẹ́ta ló máa gbà bọ́. Màmá yẹn rẹ́rìn, mẹ́wàá wà lábẹ́ ọ̀run. Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ Yorùbá débì kan sìn, a lè bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìtúsílẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ ẹ dúró sórí iṣẹ́ ìtúsílẹ̀, tẹ́ ẹ ń ṣe lọ, tẹ́ ẹ bá dá sí Yorùbá Nation, akínyẹn kú iṣẹ́ o. Àwa náà ti dé báyìí, a jọ máa ṣe lọ ni. Ẹni tó bá ní ká má wọlé, òun ló máa dèrò ta lójijì. Ìmíì wà kì í ṣe lẹ̀kẹ̀, ṣéènì ni wọ́n máa lò, wọ́n á ti rẹ́. Ìmíì wà tó yẹ pé wọ́n máa ti bọ ẹnu ejò ni, wọ́n dẹ̀ lọ rí ejò yẹn mọ́lẹ̀, ejò yẹn máa jẹrà mọ́ ni. Tí ejò yẹn bá ti jẹrà tán, wọ́n á lọ yọ jáde, wọ́n á jù sínú omi àgbọn, wọ́n á parí iṣẹ́ ẹ̀. Obìnrin yẹn á fi sídìí. Tọkùnrin tọkọ ẹ bá ti ṣe mistake balẹ̀, ó parí, ilé ẹ parí nìyẹn. Ó dijọ́ tí wọn náà bá rírú ẹ̀ ṣe, tọkọ ẹ bá fi bá ẹ sùn, ṣèyẹn lé ní.
Ẹlẹ́ẹ̀kejì, ó dijọ́ tó bá tó pàdé wòlíì àbá àfà tó mọ irú iṣẹ́ yẹn tó lè ṣe sí ẹ lára. Tàbí tó lè ṣe deliverance direct fọ́kọ ẹ̀. Ó di méjì. Ìkan wà, fọ́tò ni wọ́n máa ń ṣe sí. Tó bá ti kọ ẹ̀yìn síra, tàbí kó lu ọmọláńgí, tàbí kó lu image candle. Tó bá ti mọ orúkọ ìyá ẹ, tó mọ orúkọ bàbá ẹ, tó mọ orúkọ ọkọ ẹ, tó mọ orúkọ bàbá ẹ, tó mọ orúkọ ìyá ẹ, wọ́n á kọ sí lára olórúkọ màlẹ́kà burúkú tó máa pè sí. Nǹkan tọkàn nídìí ni pé táìmù tí wọ́n ń sùn tó sí níbi àdúrà. Ìjọ tó bá sùn ló máa ṣe. Tó bá ti lè rí sà tó bá ẹ lójú oorun, ó parí, problem máa wọnú family yẹn. Ó dijọ́ tó o bá rí àdúrà yẹn gbà, tàbí tó bá tó rí wòlíì àbáfà tó mọwọ́ padà, tó yí iṣẹ́ yẹn padà, tí wọ́n rí pé nǹkan tó ṣe nìyẹn, tó dẹ̀ yí padà. Ẹ̀yin ọkùnrin, ẹ wá gbọ́, àwọn iṣẹ́ kan wà téèyàn máa ń ṣe pẹ̀lá kéèké tẹ̀ ń wò yẹn náà. Tó bá ṣe tán, mi ní parọ́ fún ẹ, o máa gbé sí bọ́dì ni. Irú àwọn ọmọkọ́mọ bẹ́ẹ̀ yẹn, tó bá ti wá, ó ní nǹkan tó wá gbà, wọ́n wá bògo jẹ́ ni, wàá gorí ẹ̀, kò sí nǹkan tó máa ṣe ẹ́. Wọn kì í wákùṣẹ́. Àwọn èèyàn bíi wòlíì ńlá, àwọn ọmọ ológo, àwọn bíi politician, àwọn bíi executives, àwọn bíi managing director. Ẹ̀rẹ́ lomi ẹni kò ń ṣe managing director báǹkì ńlá gbájá báyìí, business báyìí gbà. Bàbá ìkọ́ ló máa ń lo mọ́tò ńlá ń gbà ẹni, mọ́tò ẹ ti tọ́, mọ́tò ẹ ti lọ, ọ̀kadà ló lẹ̀ ń gbé kiri, òun ló wá fẹsẹ̀ rìn. Ṣé òun ní bàtà ẹ wá jẹ yìí? Àwọn ọmọ yẹn ni o. That's why ẹ̀yin ìyàwó tá à ń fẹ́, you must understand your man. Èmi ò ní kó ọkùnrin má fẹ́ yàwó méjì o, àbí má fẹ́, èmi ò sọ bẹ́ẹ̀, àbí má fẹ́ mẹ́ta, I don't say that. Tápẹ́ ẹ bá ti ka, ó ní tágbà jẹ sísàlẹ̀kùn tó ń sọ pé òun yóò, ṣùgbọ́n tó tínú ẹ bá fúyẹ́, wọ́n á dà ẹ́ láàmú gan o. Wọ́n lè jẹ́ kó máa wo wájú kó má débẹ̀, wọ́n lè jẹ́ kó jókòó kalẹ̀ kó má ríta. Ibi tẹ́sí àwọn ọmọ yẹn dé, ìkúnlẹ̀ abiyamọ. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ kí n round up. Lábẹ́ bó ti léwu kórí, màmá bàbá tó gbọ́ mi lóru gànjọ́ yìí, mo ṣe parí òru 21 days ni, lórúkọ Jésù, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Ẹ bá dẹ̀ ṣàmì. Ìwọ bùrọ̀dá tó ń wò mí, sìstá tó ń wò mí, lórúkọ Jésù, ìṣẹ̀dá ẹ ò ní gbàbọ̀dè. Ẹlòmíì dẹ̀ wà, carelessness ló kó bá. Bóyá àgbà tó dípò ń dàgbà, àwọn nǹkan jẹ̀díjẹ̀dí tó jẹ́ ti pọ̀ jù. Ẹlòmíì wà complete ìdákọ́lẹ̀. Bó ṣe wà fọkùnrin wà fóbìnrin náà, tó jẹ́ pé tọkọ ẹ bá ba sùn, kò ní nítumọ̀ sí ẹ mọ́. Bó ṣe jẹ́ fọkùnrin míì, ìdákọ́lẹ̀ ti pákú, nǹkan ọmọkùnrin ò ní dìde rárá, dé pé ìyàwó ẹ̀ máa máa wò tá kiri, tí ó bá jẹ́ ọmọ tó kọ́lé tàbí tó jẹ́ pé lẹ́mìí Ọlọ́run. Irú yẹn ó ní nǹkan tó ń ṣe sí. Irú ọ̀kẹ́rẹ́ wà ń bẹ̀, irú ọ̀kẹ́rẹ́ tó máa ń dúró wọn wọn all the time yẹn, ó wà ń bẹ̀. Irú àkékè tó fi ń ṣòro yẹn náà ó wà ń bẹ̀. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Torí àwọn kinní burúkú yìí ìmíì wà tó jẹ́ pé á dẹ̀ lọ mú padlock, á dẹ̀ lọ́ọ̀kì ẹ̀ pa. Ibi tọkùnrin yẹn dẹ̀ wà, ó pé ò dẹ̀ ní gbérí mọ́. Á gbàgbé ìyàwó yẹn mọ̀nàkà, wọ́n á lọ́ọ̀kì padlock yẹn. Ó dijọ́ tó bá tó gbàdúrà kan bíi tíṣẹ́ yẹn wà, ó ní nǹkan tí wàá bá sọ tó máa bẹ̀rẹ̀ iṣẹ́. Kì í ṣeré ọmọdé. Àwọn míì wà, wọ́n ti gba nǹkan ọmọkùnrin yẹn, wọ́n ti gbà sábẹ́. Tó bá ti lọ tán, wọ́n máa kó jáde, wọ́n á lọ gbé sípàdé àwọn àgbàlagbà. Ọlọ́run ò ní ọmọ, kò níyàwó ta fẹ́ bá sùn.
Tó ní kẹ́kẹ́ má bá wọn sùn káàkiri, ká má ṣàgbèrè, ká má ṣe yẹn, torí ara wa ara wa ni. Kò sí nǹkan tó ní problem tó bá kò kan Ọlọ́run tó bá níyàwó mẹ́jọ, kò kan Ọlọ́run tó bá lálẹ́ tó ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n sẹ́mi ẹ̀ kó Òbésèré ó ní olóògùn arìn ìyà àbárìndọ̀ ló pè ó ló ń jẹ áyán. Jẹ̀dí ìdákọ́lẹ̀ ó yàtọ̀ sí pé wọ́n lọ́ọ̀kì nǹkan ọmọkùnrin pa o. Ẹ má ṣe mistake. Tó bá jẹ́ jẹ̀dí ló ń ṣe ẹ́ àbí ló ń ṣe ọkọ ẹ, powder wà, wàá fi mu ọtí, wàá fi mu ògì gbígbóná, wàá fi fẹ́kọ̀ọ́ mu, tó lè fi mu Fanta wà, á lọ with time. Ìmíì wà, kì í ṣe ìdákọ́lẹ̀, kì í ṣe jẹ̀dí o. Wọ́n ti gbẹ́jọ́ lọ sọ́dọ̀ àwọn ìkà láti balẹ̀ jẹ́. Tílé ò bá dẹ̀ ti da, ìgboro ò lè dùn. Ọlọ́run ìyẹn ó gbà pé kó ṣe ọṣẹ àkànṣe lọ́tọ̀, wàá máa fi fọ́ á dẹ̀ gbọ́rọ̀ Olúwa á dìde. Bólúwa ṣe ń bẹ tẹ́mi ń bẹ láàyè. Njọ́ tewúrẹ́ bá bímọ tiẹ̀ ló máa ń rìn, njọ́ tágùntàn bá bímọ tiẹ̀ ló máa ń rìn o. Ìbẹ̀yìn àgbàlagbà. Then nǹkan tó máa ń fa tọkùnrin mi tó fi máa ń bóbìnrin mi lọ, obìnrin mi wà, nǹkan ọmọbìnrin ẹ̀ ó ti wà over enlarge, bóyá fat pọ̀ jù lára ẹ̀, kò dẹ̀ mọ̀ bó ṣe lè reduce ẹ̀. Ẹlòmíì dẹ̀ wà, infection ti ba bẹ̀ jẹ́, kò dẹ̀ mọ̀. Gbogbo infection náà kọ́ lèèyàn máa ní gonorrhea àbí lèèyàn máa tọ̀tọ̀ ẹ̀jẹ̀ àbí márùn. No, ìmí àrùn, ìmí ò ní rùn. Ìmí wà, á kàn weaken private party yẹn ni. Aloe vera tó bá gé, máa dá sí lálẹ́ tó bá fẹ́ sùn, jẹ́ kó wà ń bẹ̀ mọ́jú. Sílẹ̀ bá mọ́ lọ fọ́ dànù, tún tẹ̀mí sí for some hours, fi jáde bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ ṣeré, da aloe vera sí. Má lọ ra aloe vera gel àbí aloe vera kìíní kan o. Wàá lọ gé níbi tó wà gangan ni o. Wàá gé ẹnu ẹ̀, wàá tẹ̀ sí ojú ẹ̀ gangan. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé tí family bá ti dorí kodò, nǹkan ti tán nìyẹn. Oh my God, ibẹ̀ ẹ̀kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Aloe vera tẹ́ ń wò yẹn, tẹ́ bá gé kélekèlé sómi, tẹ́ da kànáfùrú sí, tẹ́ da ginger sí, tẹ́ gé kélekèlé, tẹ́ bó èpo ẹ̀ dànù, tẹ́ da garlic sí, tẹ́ gé kélekèlé, tẹ́ bó èpo ẹ̀ dànù, ẹ rọra kán oyin díẹ̀ sí, ẹ dé pa, ẹ mí ṣùkùṣùkù fúnjọ́ 3. Tó bá ti jọ́ kẹta, ẹ kàn máa fi fọ abẹ́ tó ti wà over enlarge, tí ò close dáadáa mọ́tọ́kọ ẹ̀wọ̀ enjoy, á máa bí ẹ pé kí ló ń lò. Yàtọ̀ sí pé bóyá o ṣe lọ ń béèrè fún àwọn oyin àyọ́nú, oyin àánú, iṣẹ́ àkànṣe tí ó tó fi máa enjoy ẹ̀. No, mo rí pé ẹ like ẹ, mo rí pé ẹ ń tẹ love and like. Bólúwa ti ń bẹ tẹ́mi ẹ wà láàyè, àánú Ọlọ́run ò ní jìnnà sí. Serious matter ni o, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, pàápàá jùlọ tóbìnrin bá ti bímọ tán, àwọn nǹkan kan wà tó gbọ́dọ̀ mọ̀ nípa ọkọ ẹ. Ọkùnrin, àwọn nǹkan kan wà tó gbọ́dọ̀ mọ̀ nípa ìyàwó ẹ. Ọkùnrin gbọ́dọ̀ ready láti ṣe kíni, láti absorb many things. Àìjẹ́ bẹ́ẹ̀, obìnrin ò ní bẹ́ẹ̀ gbélé. Wàá rí nǹkan míì tó jẹ́ pé wàá rántí pé ṣé mi ṣá, ó yẹ kí n jẹ́ kóbìnrin yìí mọ̀. O gbọ́dọ̀ lè pamọ́ra o. Àìjẹ́ bẹ́ẹ̀, ò ní níyàwó ńlé o. Obìnrin, you must be ready to tolerate some silly silly mistake. You must be expecting the unexpectable. Má jẹ́ kí anything tó bá ṣẹlẹ̀ sọ́kọ ẹ, so far tí ò bá lóun ò fẹ́ mọ́, so far tó bá ṣe sọ pé òun sorry, má jẹ́ kí ó mú ẹ sọ pé o fẹ́ kọ́. Oh my God.
Ẹ jẹ́ n parí ẹ̀ báyìí, káfí tó kù dìgbà míì, iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi. Àwọn ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló yẹ pé kì í ṣe pé dákọ́lẹ̀ ló ń dẹ̀ ẹ́ láàmú, kì í ṣe pé bóyá jẹ̀dí, kì í dẹ̀ ṣe pé bóyá wọ́n lock nǹkan ọmọkùnrin yẹn. Tí pressure bá pọ̀ jù látọ̀dọ̀ ìyàwó ẹ, nǹkan tó ń expect, behaviour ẹ̀ tó ń expect kò meet up, kò sówó lọ́wọ́, ìyàwó ẹ tún yọ̀lẹ, ó dẹ̀ wẹ́ mọ́jọ́ kalẹ̀, ó lọ látàárọ̀, ó padà wọlé, kò sí nǹkan kan lápò, onígbèsè ń pè ẹ́. Ẹ má jẹ́ kí n tàn yín, bàbá àbèjì yọ̀lẹ o, á dorí kodò ní bí ọmọ tí iréṣẹ̀ láìsọ mí. Má fi yẹn bẹ̀rù. Then obìnrin, watch business ọkọ ẹ, báwo ló ṣe rí? Àwọn nǹkan kan wà tó máa ń fọ́kùnrin ní pride. Tí o bá ti rí pé kò sí pride yẹn ń bẹ̀, má force ẹ̀. Tó bá force ẹ̀, wàá bà nǹkan jẹ́. Ṣó meet up ibi táwọn ẹgbẹ́ ẹ̀ wà, síbẹ̀ lòun náà wà? Má kàn jẹ́ pé kó máa rí ẹbẹ́ ni pé o ò ní concern, o ò show concern fóun. Ó dé táì dé, o ò béèrè, "How is your health? Ṣé n bá yín wọ́ọ̀mù omi? Ṣé ti jẹun lénìí? Ṣé ti lo oògùn?" Ọkọ ẹlòmíà wọlé, á lè ṣe wá pẹ́ báyìí, á ní wọ́n ṣe wá dìlé yín báyìí lénìí, a máa gbóòórùn aṣọ ọkọ ẹ̀. All those things, ó máa ń jẹ́ kí ọkọ, ó máa ń jẹ́ kọ́kọ́, ó máa ń fa depression fọkùnrin. Okó ẹ̀ ò ní máa le sí ẹ dáadáa, inú ẹ̀ ò ní máa dùn sí ẹ, a máa wò pé ọ̀tá mi lélẹ́yìí, kì í ṣọ̀rẹ́ mi. You must know how to make him see you as your friend, as his friend all the time. Even kó ṣe mistake, kó dẹ̀ rí, kó dẹ̀ máa expect pé kó tàun sáyé, kó bà tòun jẹ́, kó dẹ̀ tún fà á mọ́ra, kó ṣe bí ẹni tí ó rí. Tó bá ẹlòmíì wà, wèrè díẹ̀ wà lára ẹ̀, tó bá fà, tó bá pẹ́ tiẹ̀ jù, á believe pé òun right. Ìyẹn ò dáa. President ìlú ńlá kan nílùú òyìnbó, mi ìfẹ́ dárúkọ ẹ̀, ó ti yé ẹ̀yin kan, ó fornicate pẹ̀lú secretary. Gbogbo obìnrin ìlú bá ní, "Ah, president ti da, ó ti disappoint àwọn, àwọn máa yọ́ lóye ní, ah, nǹkan máa bàjẹ́ ní igbá ni àwo ni." Gbogbo ayé dorí kodò. Ah, àwọn àyànfẹ́ gbàdúrà fún pé a máa dẹ̀ náìsì jù, kí irú kí lélẹ̀ ó ṣe jẹ́ pológo ènìyàn ní ogun máa ń wá, àwọn èèyàn bára jẹ́. Ìyàwó ẹ̀ náà kàn pé conference ni, conference obìnrin gbogbo ìlú. Ẹ ti mọ̀ pé obìnrin tó kọ́ nílé ni. Ìkòkò dúdú á máa mú ẹ̀kọ́ funfun jáde. Gbogbo obìnrin náà kọ́ ló jẹ́ pé torí pé màmá ẹ̀ ò gbélé ọkọ, ayé tiẹ̀ náà ti bàjẹ́. No, àwọn míì wà, wọ́n bí wọn, wọ́n túra wọn bí. Gbogbo obìnrin tó wà ní òyìnbó náà kọ́ ló di akátá, gbogbo wọn náà kọ́ ló ya wèrè. Àwọn míì wà, alálùbáríkà obìnrin ni, Ọlọ́run kàn wò ó ṣe láàánú ni, Ọlọ́run kàn fún ni. Ẹ̀mí tó ń jẹ́ obìnrin yẹn kò sí lára ẹ̀. Oh my God! Obìnrin dẹ̀ pé conference meeting nílùú òyìnbó fún gbogbo obìnrin. Ó ní, "Look here." Ó ní, "This man that committed an offence, fornication with secretary." Ó ní, "Báwo ló ṣe jẹ́?" Ó ní president ìlú. Ó ní, "Báwo ló ṣe jẹ́ sí yín?" Ó ní, "Is a leader to us, is our president, is a model." Ó ní, "Báwo ló ṣe jẹ́ sí mi?" Ó ní, "Is your husband." Ó ní, "Is it your problem?" Ó ní, "It's not our problem, it's your problem." Ó ní, "Ṣebí it's my problem." Ó ní, "I forgive him. I don't want to hear anything again. It's my husband. I will handle the matter. It's a civil matter. It's our home matter. It's our family thing." Gbogbo wọn panu mọ́ ni. Kálóbìnrin míì ní abayé ọkọ ẹ̀ jẹ́, ayé tiẹ̀ náà bàjẹ́, ayé ọmọ ẹ̀ á bàjẹ́. Kò kí ń ṣẹ̀ṣẹ̀, ẹlòmíì ò mọ̀ láì dá ni. Gbogbo obìnrin kọ́ láyé wọn ti bàjẹ́ débẹ̀. Ayé ẹlòmíì ti bàjẹ́ kọjá àlà kó tó wọlé ọkọ rárá. Kò nílé ọkọ gbé, watch ẹ̀. But tó bá jẹ́ pé ó nílé ọkọ gbé, tó bá jẹ́ marriage material, tó dẹ̀ ń ṣìwàwù, tó dẹ̀ ń expose nǹkan tí ò yẹ kó expose, tí ò mọ bó ṣe máa pe ọkọ mọ́ra. Màmá kí ló ń pe bàbá yẹn, Àgbàlá Gabriel. Màmá Àgbàlá Gabriel, lágbára Ọlọ́run, ojú òní tiẹ̀. Ìyá mi ò ní sunkún kíkorò láyé.
Ìyá Àgbàlá Gabriel, obìnrin tó bá wọnú ayé ọkọ tọkọ bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú, ẹ kí ẹlẹ́sẹ̀ tó dáa ni. Obìnrin tó wà nínú ayé ọkọ táyé ọkọ ò tẹ̀síwájú, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ kí ló ṣẹlẹ̀. Abiyamọ lobìnrin, ìran obìnrin ló ń lo ọ̀já. Obìnrin tó bá pọn ọmọ torí ọmọ bá wọ́, tápá ọmọ jáde, tọrùn wọ́, tẹ̀sẹ̀ yọ síta, ẹ béèrè pé kí ló dé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́kọ yín. A ò gbọ́ fín. In fact, mo tún wá rí pé ẹ tún wá gbé fọ́tò jáde, ẹ tún wá show love. You are a woman, I love you. The love of God will continue to reign in your life. You are a woman, not just a woman, a marriage material. Please don't stop. Wọ́n sì ń bọ̀. Ẹ jẹ́ kó tó 100. Bó ṣe máa ń rí fọkùnrin tó bá ti lógo nìyẹn. Sperm ọkùnrin gangan ló ń jẹ́ ògo. Ẹ jẹ́ ká là àtọ̀ ara obìnrin gangan ló ń jẹ́ ògo. Ibẹ̀ ẹ̀kọ́ ni mo ń lọ lénìí. Ẹni tó bá ti lógo tí ò bá ti mọ bó ṣe máa maximize ẹ̀, ó máa ní problem. Ẹni tó mọ bó ṣe máa maximize ẹ̀ náà, wọ́n ń wá bọ̀ láti rubbish ẹ̀. Tó bá ti dé, ẹ kí wọn pọ́ káàbọ̀, ẹ sọ fún wọn pé kò sáàyè. Àwọn ẹbọlọmọ nọmọ kí ìyá ọmọ má lè sunkún, àwọn nìyẹn o. Ìyá ọmọ máa ké sínú, bá máa rẹ́rìn, á máa ṣẹ́jú pẹ̀pẹ̀pẹ̀, á ní thank you. Lágbára Ọlọ́run, wọn ní lágbára lórí yín mà. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, wọn ní lágbára lórí ọkọ yín, wọn ní lágbára lórí ẹ̀yin náà, wọn ní lágbára lórí ọmọ yín. Ẹ̀yin tẹ̀rẹ̀ ti dàgbà tẹ́ ẹ̀ nídìí ọkọ mọ́ wọn, aláàánú tó dúró tì yín, wọn ní lágbára lórí ẹ̀. Adé orí yìí tá a fi pamọ́ ní, àbí tó wà rẹ́gbẹ̀ẹ́ ni, àbí tó wà ní kọ̀rọ̀, àbí tó wà ní gbangba, lórúkọ Jésù Kristi, wọn ní lágbára lórí ẹ̀ o. Mo gbà ládùúrà fún gbogbo yín lábẹ́ bó tilẹ̀ òun kórí, ìṣẹ̀dá ẹ̀mí àti yín kò ní gbàbọ̀dẹ̀. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun tó lúwa lọ́pẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí, wòlíì akọrin ìtẹ̀síwájú adúláwọ̀. Nọ́mbà yẹn ò yí padà, 0915951, sorry, 091, kí lẹ́ni ìkọ́ yìí? Okay, God will love you too. 09159531211. WhatsApp ni o, voice note ní kẹ́ fi ránṣẹ́. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá mí sí láti support mi fún ìrìn àjò tí mo rìn, Májẹ̀mú Adúláwọ̀ Foundation, ìrìn àjò welfare fáwọn àgbẹ̀ àtọlọ́dẹ, àwọn àgbààgbà káàkiri, àwọn security organization káàkiri, ẹ̀yin tọ́lọ́run bá fọwọ́ tọ́ láti bless mi, láti support mi, ẹ pè mí sórí nọ́mbà yẹn tàbí kẹ́ bá mi sọ̀rọ̀. Lágbára Ọlọ́run, ojú òní tì yín. Ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, Ọlọ́run á bu òróró ìkunra sí. Ibi táyé rò pé ẹ máa débẹ̀, ẹ máa bá kòrò, oyin lẹ máa bá ń bẹ̀. Ojú òní tì yín o, olóore kò ní wọ́n yín náà. Ẹ ṣé gan. Once again, 09159531211. Wọ́n tún ti fún wa lóye o. Aṣojú ààrẹ, agbẹnusọ ààrẹ Àgbẹ̀kọ̀yà, àǹtí kan ń béèrè lọ́wọ́ mi láti Amẹ́ríkà, wọ́n àbí Saudi àti yẹn wà, wọ́n ní ṣé agbẹnusọ ààrẹ ní local government ibi tẹ́ wà àbí ti state yìí ni? Mo nínú federal, federal ni o. Agbẹnusọ ààrẹ federal ni o, kì í ṣe state o, kì í ṣe local o. So kò jẹ́ bó ṣe jẹ́, federal ni o, federal, home and abroad. Gbogbo ibi tàgbẹ̀kọ̀yà wà, ẹni ò dùn mọ́nú kó lọ forí sọlẹ̀. Ìyẹn ò stop mi láti máa ṣe tàgbẹ̀tọ́lọ́dẹ mi. Ìyẹn ò stop Májẹ̀mú Adúláwọ̀ Foundation. Ìyẹn ò stop tàgbẹ̀tọ́lọ́dẹ welfare. Ìyẹn ò stop iṣẹ́ ìránṣẹ́ wòlíì mi. Mo rí tẹ́nìkan béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan pé, "This man, I don't understand him again. Is he a pastor or who?" Ẹ Ọlọ́run ni. Ẹ wo ìka yìí, kò dọ́gba. Eléyìí ó dá lọ́tọ̀, eléyìí ó dá lọ́tọ̀, eléyìí ó dá lọ́tọ̀, eléyìí ó dá lọ́tọ̀, eléyìí ó dá lọ́tọ̀. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó wà ń bì ẹ, wọn ò lè fọwọ́ kanra wọn, bọ̀tẹ́ eléyìí tó kéré tó dá tó àtàpàkò tó dá dúró yìí, ó lè fọwọ́ kan ojú gbogbo wọn, ó lè fọwọ́ kan ojú gbogbo wọn. Kò sẹ́ni tó lórí ọ̀fẹ́ láàrin àwọn tó kù. Àwọn ẹ̀dá kan wà bẹ́ẹ̀ láàrin àwọn èèyàn. Lágbára Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run kò ní yẹ̀ lórí yín, kò ní yẹ̀ lórí mi, kò ní tán lórí wa o. One love keep us together. See you some other time.